Sunday Adeniyi Adeyemo, famously known as Sunday Igboho, via an audio on Wednesday, 25th May 2021, revealed that the date fixed for the upcoming rally has been changed due to some reasons. He pleaded with everyone for abruptly changing the anticipated date. The new date for the Ekiti rally is now slated for June 5. He made it clear that this was due to the yearly June 12 rally to be held in Abeokuta. Originally, the date fixed for the Ekiti rally was June 12, which would have clashed with the June 12 rally. The Yoruba Nation rally has been done in different parts of the southwestern region, Ondo, Kwara, Osun, Ogun State, amongst others.
Ẹ káàsán o, kábíyèsí o, ẹ̀yin màmá mi o, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi o. Orúkọ mi ní Sunday Adéyẹmọ, aka Sunday Igboho. Mo kí kábíyèsí wa lẹ́kìtì, Aládó àti gbogbo ọba tí ń bẹ lábẹ́ wọn pátápátá. Mo lè kí ẹ̀yin brother mi, mo kí ẹ̀yin sister mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin màmá mi, mo kí Olúwa àgbáyé tó wà lẹ́kìtì. Ìbà yín o, ìbà yín o, ìbà Ọlọ́run. Mo rọ gbogbo ẹ̀yin brother mi tẹ̀ ń bínú lórí ọ̀rọ̀ date tí a change sí on the 5. Ohun tó jẹ́ ká change ẹ̀ sí on the 5 ni pé June 12 wà ní on the 12, tá a máa ṣe gbogbo wa pátápátá, àtẹ̀yìn náà, gbogbo alájọ máa ṣe rally yẹn ní Abẹ́òkúta. So ìdí nìyí tí mo fi sọ fún bàbá Èkìtì pé kí wọ́n má jẹ́ ká mú on the 12, torí pé June 12 rally wà o, ó dẹ̀ máa lárinrin gan ní Ogun State náà, dẹ̀ fi sí gbogbo Yorùbá pátápátá. So ìdí tí mo fi ní kí wọ́n change ẹ̀ nìyẹn. Ẹ dákun, mo fọ alálẹ̀ bẹ̀yìn, mo fọ alálẹ̀ bẹ̀yìn. Èmi mo change date yẹn sí on the 5. Mo bẹ̀yìn, ẹ dákun, ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Sunday Igboho ni mo ń sọ̀rọ̀ yẹn, ẹ dáríjì mi. Èmi mo change date yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bínú síra, ẹ má jẹ́ ká bára wa jà, ẹ jẹ́ ká ṣera lọ́kàn, ká jọ délẹ̀ lérí. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀, mo fọ alálẹ̀ bẹ̀yìn. Ẹ dákun, ẹ dákun, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ká ní fídíò ni mo ṣe ní ẹ̀rẹ̀ pọ́lí dọ̀bálẹ̀ ni mo wà. Mo bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun. Èmi mo change date yẹn sí on the 5 torí pé June 12 rally wà ní Abẹ́òkúta. Ẹ ti gbọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀yìn, ẹ dákun, ẹ bá ń dáríjì bàbá Èkìtì, ẹ dáríjì, ẹ jẹ́ ká dáríjì ra wa kẹ̀kẹ́ náà gbogbo wa, ẹ má jẹ́ ká bára wa jà, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn, ká jọ délẹ̀ lérí. Ojú ọ̀dẹ̀ ní ti gbogbo wa, ilé òní mú wa, ọ̀dàlẹ̀ lójú ó tì, àwọn tó là ní délẹ̀ lérí lójú ó tì, àwọn tó fẹ́ dà ní wa lójú ó tì. Ẹ dákun, ẹ má jẹ́ ká ìwọ dàrú, ẹ já ṣera wa lọ́kàn, kọ́mọ̀ pé kọ́tán di wọn. Ẹ jọ̀ọ́, àwọn tó làwọn fẹ́ gba Yorùbá Nation náà ti ń bára wọn jà yẹn, èso òní wà ní wa. Ẹ jọ̀ọ́, èso láàlú ó lé oríta, èso mọ́sẹ̀mí ọmọ èlò, èso mọ́sọ̀mọ́ ẹlòmíì gan, mọ́sẹ̀ nìkan kánú gbogbo wa. Ṣe gbogbo wa lọ́rẹ̀ ara wa ni kájọ délẹ̀ lé, àjọ délẹ̀ lé lágbá Ọlọ́run. Ojú òní tí wàá dalẹ̀ lójú tì. Ẹ ṣé, orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.